Àfáà tẹ́ ń pariwo, tẹ́ ń lament lórí lọ́, tẹ́ ń lament lórí rọ́, àìsàn kankan ò ṣe Islam. Islam wà campaign. Ee, tàrà lè ojú dàjẹ́mi là. Ẹ̀yin ni ẹ lọ mú wà mẹ́sìn, ẹ lọ níwà rẹ, kẹ́ ẹ yé ranjú rànràn bí ajá báńkì, kẹ́ ẹ yé dàwárú mọ́, kẹ́ ẹ yé sọ wá dọ̀tá ara wa. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí tó sì ṣe control ni. Providing tẹ́ ẹ bá ready fún correction. Ẹ mọ kínní kan dájú, tí wọn bá ń pè kádàrá Ọlọ́run ní bọ́lá ń ṣe ní àmọ́ lọ́lọ́nu, ó ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run. Òpin ìgbìyànjú ló ń jẹ́ kádàrá o. Kádàrá wà automatic lẹ́yìn ìgbà tó o bá struggle, struggle, struggle tí ò sọ́nà mọ́, ní tó bá ṣẹlẹ̀ nígbà yẹn, kádàrá nìyẹn. Àmọ́ ká ẹ máa fà fọwọ́ fà, ká ẹ máa pè ní kádàrá, kádàrá kọ́ o. Ẹ̀yin lẹ dá sílẹ̀, ẹ lọ yẹra yín wò dáadáa.
أصابك من حسنة.
Wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ olóòlù, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ ìgbélé àhámọ́ nílùú Ìṣẹ́yìn, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Orò nílùú Ọ̀yọ́, wọ́n ń pariwo Alágẹmọ níjẹ̀bú, wọ́n ń pariwo ọdún kan náà ń bẹ ní Lagos State tóun náà ìfẹ́ róbìn. Gbogbo ẹ̀ lẹ́ ń pariwo lọ́tún lọ́sì. Ẹ yẹra yín wò ká ẹ mọ̀ pé ẹ̀yin lẹ dá wàhálà yìí sílẹ̀. Wallahi, ẹ̀yin lẹ dá fìtínà yìí sílẹ̀. Ẹ̀yin lẹ gbọ́njọ lọ́n tó ní Ìsìláàmù lọ. Ẹ̀yin lẹ ń ṣe bí ẹni pé kọ́kọ́rọ́ àlìjẹ́nà ń bẹ lọ́wọ́ yín, lẹ́yìn tá ẹ̀gbọ́n tá ẹ̀ lè dá manufacture ordinary biro, ẹ̀gbọ́n ẹ̀ lè dá manufacture ordinary bulb tá a fi ríran. Ẹ̀yin lẹ wá ń pàṣẹ, ẹ sì máa pàṣẹ ọ̀rọ̀ Ìsìláàmù bí ẹni pé ó wà automatic. Ẹ ti wà autocratic. Ẹlòmíì ò ní Allah ló wí bẹ́ẹ̀, Kùránì ló wí bẹ́ẹ̀, làwa mùsùlùmí la gbàgbọ́. Ẹni tí ò sí Ìsìláàmù nínú ayé ẹ̀, ó lè má tẹ̀lé ntẹ̀yìn wí yẹn. Kí ló dé tẹ̀ manage ayé? Kùránì ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izati hasana. Ẹ pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú wisdom. Call unto the way of your Lord with wisdom and good admonition. Èwo lẹ lò níbẹ̀ mọ́? Agídí lẹ ń lò bí funfun, ẹ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ibo lẹ wà nígbà ẹ̀ka àdìsí tá nàbì sọ fún Mu'adh ibn Jabal tó fi wá jẹ́ pé gbogbo ìdájọ́ tó le tó le, ẹnu yín láti máa gbọ́? Èèyàn bá ń ṣe ìsìláàmù tí ọba ṣe mẹ́ẹ̀ pa, ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ibo ló wà nù Kùránì? Ta là nàbì parí nítorí pé ó pa ìsìláàmù tì? Family ànábì kan ò ṣe ìsìláàmù tó tẹ̀lé wọn lọ Abyssinia. Ó wà nú àwọn tá ànábì ránṣẹ́. Ó dé Abyssinia, ó gba Christianity, ó dẹ̀ dúró pa síbi. Ànábì ò torí ẹ̀ sọ pé ká lọ pa. Níbo lẹ́yìn tí rí ti yín view àwọn àfáà yín? Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ hadith, hadith, àìmọye view àwọn èèyàn tó wọnú hadith ló fi jẹ́ pé Quran lèmi máa ń lójú. View àwọn àfáà yín lẹ̀ ń gbélé gbogbo wa lórí yìí náà, kẹ́ ẹ máa dájọ́ pé ẹni tó bá ń gbọ́ music yóò wọ̀ná, bá ń gbọ́ music yóò wọ̀ná. Subhanallah, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ibo ni Quran ti sọ pé ẹni tí ń gbọ́ music yóò wọ̀ná? Àyà tí ń bẹnu Ṣuara, ẹ lọ́ọ́ ka dáadáa. Ọ̀tọ̀ ní tọ́lọ́ ń bá yín sọ, ọ̀tọ̀ ní tí ń wí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn wí. Ẹni tó bá ya fọ́tò yóò wọ̀ná. Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá di stone age? The world is moving forward and you are moving us backward. You are retrogressing the progress of Islam, for God's sake. Kí ni sọ̀rọ̀ yín gan? Ẹ sì ń lo fóònù, ẹ condemn fóònù. Ẹ lẹ́ fẹ́ ṣe súnà, ẹ fẹ́ copy bá nàbì ṣe lo ayé. Ṣé ànábì lo electric ni? Kí ló dé tí wọ́n ń lo electric? Kí ló dé tó ọmọ lọ gbénú ilé tí wọ́n fi koríko tí wọ́n fi kọ́? Business ni gbogbo yín ṣe, ó lè ní majority. Wallahi, ẹ dá wàhálà sí wa lọ́rùn. Tàpọ́nlé tàpọ́nlé làwọn traditionalist, àwọn ẹlẹ́bọ ní ẹ máa ń kí àwa mùsùlùmí tẹ́lẹ̀. Kódà tí wọ́n bá rí àwọn àfáà ń gbà míì, wọ́n ní, "Ah, àwọn àfáà ní ń bọ̀ yìí, ẹ̀bùn wa ń kéde fáti àyín tẹ̀ ẹ̀ máa ká ń káwa náà ká." Ẹ fura ni pé majority ẹni tí ń gbégun, àwọn tó kéwú lọ́pọ̀ nù wọn ni. Ẹ tí ì ráwọn egun tí ń káyà Kùránì lábẹ́ èkó egun ni. Kí ló dé tẹ̀ fọgbọ́n manage sí? Àwọn nǹkan kan ti wrong, wrong, two wrong can never make a right. Ẹ kàn wá kágídí bo orí bí funfun, ẹ wá ń da gbogbo ẹ̀rú. Bí ṣòkòtò rẹ ọba kanlẹ̀ ọwọ́ náà, bọ́ ọba nírùngbọ̀n ọwọ́ náà. Kódà mo tún gbọ́ kan tó fọ́nì lóòótọ́ làwa náà kà wá ò lónìí àtọ́rọ àmọ́ yìí pé ànábì ọ̀jẹ̀ sọ tí ó tako common sense. Àwọn nǹkan kan bẹ nínú ara ẹ̀dá tó jẹ́ pé automatic ni ò lè control rẹ̀. Wọ́n ní yíyan tá a bá fẹ́ yán, ká máa dá padà, pé sísìn ni ká máa dúpẹ́ fọ́lọ́run lórí ẹni tó sín bẹ̀tì. Yíyan ká máa dá padà torí ṣàìtọ́ọ̀nù ló ní yíyan. Kúránì ọ̀sán tó jọ ànábì ọ̀jẹ̀ sọ tí ó tako common sense àtàwọn oríṣiríṣi. Ẹ̀yin yìí náà lẹ tú wa ká. Ẹ fẹ́ ká jà nísìn.
Ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ ìṣèlú, ẹ fẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn tó kù. Ǹjẹ́ a lè rí ẹ̀tọ́ yìí fight for now? Torí ẹ ti sọ gbogbo wa dọ̀tá ara wa. Ẹ wo bí tẹ yẹ̀yẹ́ àwọn onísúfì dé, ẹ wo bí tẹ yẹ̀yẹ́ tẹ̀bùlíìgì dé. Wọn yìí tẹ̀bùlíìgì ẹ sara wọn, àlàáfíà tẹ̀bùlíìgì wà fún ṣòkòtò wọn yìí kanlẹ̀ lẹ́fín rò para àwọn alákatakítí tẹ̀bùlíìgì rárá. Ẹ wo bí ẹ yẹ̀yẹ́ wọn dé, ẹ wo bí tẹ yẹ̀yẹ́ MSS dé, ẹ wo bí tẹ yẹ̀yẹ́ gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wàhálà tí wọ́n fi gbé Islam kalẹ̀. Ẹ wo ọgbọ́n tí wọ́n fi pákéjì ọ̀rọ̀ àwọn eléégún tó jẹ́ pé tí wọ́n negotiate ní tẹ́gùn bá ń bọ̀, tó bá déwájú mọ́sálásí, wọ́n palù, wọ́n palù mọ́ ń sìn, ó kálukú lùlù rẹ̀ lọ ní pé tó bá lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Agbára tẹ́lẹ̀ ní nàdà ebi political office gbogbo yín wá, ìjọba gbogbo yín wà. Tẹ́ ẹ bá rí olówó kan, ẹ wà yín mọ́ níbi ìka ẹ̀kú, ẹ dá wàhálà lẹ̀, tẹ́ wá lọ gbórí pamọ́ ẹ̀yin inú ọlọ́ọ̀ni ẹ̀ ní bọ́lọ̀ dáadáa tọ́lẹ̀ ẹ dá fìtínà lẹ̀. Gbogbo ẹ̀yin tá ẹ ṣépè fáwọn traditionalist láyé jọ̀hún, ibo lẹ wà lónìí? Ẹ jáde, ẹ wá jàm gbogbo challenges tẹ́ ń béèrè. Ó tiẹ̀ jẹ́ pé gbogbo challenges yìí, àwọn náà twist ẹ̀ ní bọ́ ọ bá bú mi lókè, mi náà bú ọ nsàlẹ̀ ni wọ́n fi ṣe gbogbo bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ Islam yẹn. 90% tí wọ́n sọ wà láàyè lórí ọ̀rọ̀ àmọ́ ẹ̀jẹ̀ ni wàá gbọ̀rọ̀. Ẹ̀yin ni ẹ kọlu Kírísítẹ́nì, ẹ yẹ̀yẹ́ gbogbo tí ń jẹ́ Christianity, àwọn náà fire back. Ẹ wá lọ kọlu àwọn traditionalist tẹ lérò páwọn ni wọn ọ̀pọ̀. Ṣé wọn ò ti pọ̀ ní ìsín o? Ẹ lọ wọ ọdún eégún bí ìgbà tí wọ́n tú jáde níbi wọ́n ti ń gbá, bí ìgbà tí wọ́n ń gbá national football competition. Ẹ rí wọn tí wọ́n tú tẹ̀léra wọn ni. Ọmọ mùsùlùmí ní 70% àwọn tí wọ́n tẹ̀lé wọn. Ẹ fọpọlọ ṣe àtọ, ẹ dá gbogbo ẹrù, ẹ ṣàwa mùsùlùmí dọ̀tá ara wa. Gbogbo ẹ̀yin alákatakítí, ẹ sọ àwa mùsùlùmí dọ̀tá ara wa. Eléyìí kèfèrí ni, eléyìí ọ̀wọ́ná. Ẹ máa dájọ́ bí ẹni pé lọ́wọ́ yín ni kọ́kọ́rọ́ àlìjẹ́nà wà. Who are you, by the way and by the bush? Tá ń fún yín kọ́kọ́rọ́ àlìjẹ́nà? Ṣé o ti mọ bí ọ̀rọ̀ tiẹ̀ kan ó kàn kù sí? Ẹni tí ò tí kú kò tí mọ ikú tí ó pa. Ìbá nàbí bá àwọn tí wọ́n ṣe mùsùlùmí gbáyé, kò ṣépè fún wọn náà. Níjọ́ wọn tó kú ló tó gbà yí pé a ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ ńgbà wọn ò tí kú, àmọ́ tó lè gbẹ̀yìn. Ẹ da gbogbo ẹ̀rú tán, gbogbo ẹ̀ wá fọ́pọ̀, ó fọ́pọ̀ mọ́yọ̀. Ẹ wá lament upon nothing, upon nothing. Gbogbo táwọn bàbá bàbá yìí tó jọ lẹ̀ ń túká bẹ́ẹ̀ tí ń photocopy omi, lẹ̀ ń delete omi. Ẹ wá ṣètàn, ẹ wá lẹ́rọ̀ náà lọ. Aráyé mọ̀ yín o, a mọ̀ yín dáadáa, a mọ̀ yín. Mo ti gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ àlejò tẹ gbàǹbàdàn ni mo lọ́rọ̀ tí mo lè sọ lórí ẹ̀, àmọ́ mo ti ṣàdéhùn pé mo gbẹ́nu kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti tún tọ́jà, bẹ́ẹ̀ bá tuntun tọ́jà, ẹ gbọ́ torí ara yín, gbogbo àṣírí tẹ́ fi pamọ́ látújáde.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.